Wá pé a kú bí ojú ọjọ́ ti ṣe rí àsìkò yìí ní ọ̀dọ̀ wa níbí. A wà ní ọjọ́ Jímọ̀. Mo kí gbogbo wa wípé a kú ọjọ́ ńlá. Ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ ní ayé. Ọlọ́run Ọba kò ní dààmú ẹnì kankan wa. Ọlá bí tí ń jẹ́ òun. Mo fẹ́ try láti pé kí n correct a little impression kan tí ó wáyé ní àná. And then mo dẹ̀ fẹ́ fi ìyẹn at the same time kí n tún fi rọ àwọn èèyàn wa lórí pé kí á dákun, kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń pè ní sùúrù lórí nǹkan tí ó wà nílẹ̀ yìí. Torí pé eré tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń sá, eré kí wọ́n dá wàhálà lẹ̀ sílẹ̀ ni. Tí wọ́n bá dá wàhálà lẹ̀ sílẹ̀, kí wọ́n rí ibi tí wọ́n fi kọ́. Tí wọ́n bá fi kọ́ ẹni tí ń ṣe ọba ìlú lọ́rùn, wọ́n sì fi kọ́ àwọn tí ń ṣe Mùsùlùmí lọ́rùn. Wà ní ẹ̀sìn jàgídíjàgan ní ẹ̀sìn Islam tí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Impression tí mo fẹ́ try láti pé kí n kọ́kọ́ correct ní àárín yìí jùlọ, ó ní ọ̀rọ̀ fídíò kan tí ó lọ káàkiri lórí àwọn YouTube, lórí, yes, ó ti bọ́ sórí YouTube náà tí a rí níbi tí ó ń pẹ̀tù lẹ́gbẹ̀ẹ́ tí ń sọ̀rọ̀ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kò síbi tí irú rẹ̀ tí kì í ti wáyé, kí a ní àmójúkúrò níbẹ̀. Ojú alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ fi wò ni wípé mo jẹ́ ẹnìkan tí mi fẹ́ kí n kọlu àpèrè, but ṣé mo lè pe bẹ̀yẹn ní àpèrè ṣá? Pé ṣé bẹ̀yẹn, ṣé mo lè pe ibi tí ó ń pẹ̀tù jókòó sí, ṣé mo lè pè lápèrè ṣá? I don't think pé mo lè pè bẹ́ẹ̀, but fọ́lá nǹkan tó wà nílẹ̀, ẹ jẹ́ ká pè lápèrè náà for the meantime, láti pé ká má kọlu àpèrè. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa fẹ́ kí n tackle issues ni. Mi ní issue pẹ̀lú èèyàn, but nǹkan tó bá wà nílẹ̀ ni mo máa fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, torí ń bẹ nínú nǹkan tí Islam tó kọ́ wa, ó sì tún wà nínú nǹkan tí mo kọ́ nínú ẹ̀kọ́, nínú àwọn nǹkan tí mò ń ṣe for living. Kí ni nǹkan tí mo fẹ́ try láti correct láàrin ni pé ó ń pẹ̀tù ó get it very very wrong, very very wrong, very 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 wrong. Fún ẹ̀yin tí ẹ jìnnà sí ìlú Ògbómọ̀ṣọ́ tàbí tẹ̀ kí ń ṣe àwọn ará wa tájọ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ kan náà, the acclaimed Òǹpẹ̀tù tá ń wí yìí, ilé Òǹpẹ̀tù sí ààfin Ṣọ̀ún, wàláì ó gùn pátápátá, àríwú rẹ̀ rí, kò lè wọ 3 kilometers. Títì kan ń bẹ gbọ́n náà sáá tẹ́ pé tó bá ti dojú kọ báyìí, tí yóò fi dé junction tí yóò fi lọ sílé ọ̀dọ̀ rẹ̀ báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, kò lè gbà yẹn ní ìṣẹ́jú 10, which is enough fún Òǹpẹ̀tù láti wá dá sí ọ̀rọ̀. That is, tó bá jẹ́ pé ó bá jọmọ́ ní tí wọ́n lè dá sí ni. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kábíyèsí ò fi ọ̀rọ̀ yìí kọ́ àwọn baálẹ̀ baálẹ̀ ìlú lọ́rùn, wọn ò sì fi kọ́ Kìrìsìtẹ́nì ìlú, wọn ò fi kọ́ wọn lọ́rùn, wọn ò sì fi kọ́ àwọn oníṣẹ̀ṣe lọ́rùn, àtà àwọn mùsùlùmí ìlú. Nígbà tí kábíyèsí fi kọ́ àwọn mùsùlùmí ìlú lọ́rùn, àwọn aláníyìí náà sọ pé ọ̀rọ̀ mùsùlùmí ìlú kọ́ kò tẹ́ àwọn lọ́rùn. Ẹ̀yin mùsùlùmí, ẹ lọ ti mọ́sálásí, mi ò ní fẹ́jà nílùú. Àwọn yìí náà lọ rèé já mọ́sálásí. Àwọn tí wọ́n sì yàn nínú committee wípé lórí pé kán lè bá a níjókòó àlàáfíà, kó lè bá a ṣeé ṣe, olóyè ààfin ń bẹ nínú wọn, ó sì jẹ́ mùsùlùmí, pẹ̀lú àwọn kòǹgbà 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 tá a ní nínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ àti àwọn kòǹgbà kòǹgbà tá a ní nínú ìmọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àtàwọn kòǹgbà kòǹgbà tá a ní tí wọ́n ń sojú wa ní state as a whole, àwọn náà gbé communique wọn jáde in less than 24 hours. Tí communique yẹn jáde ni wọ́n lọ rí já mọ́sálásí, ni wọ́n lọ rí já mọ́sálásí. Lẹ́yìn ìgbà tí wọ́n ti mọ́sálásí yẹn ni wọ́n lọ rí já. Lọ́jọ́ tí wọ́n ń já, a whole legal practitioner Voice note ń bẹ tí a whole legal practitioner tó wà pẹ̀lú wọn tí ń sọ fún wọn pé lórí mọ́ já àti ní kan bá wa enforce àwọn ọlọ́pàá wá láti Ìbàdàn. Kódà àwọn ti pé commissioner of police, commissioner of police sọ pé àwọn ń kó àwọn èèyàn bọ̀, wọ́n ń rí enforce àwọn ọlọ́pàá bọ̀ wá bá wa láti Ìbàdàn kọ́ wá bá wa. Ẹ ò ní problem, ẹ lórí já. But God so good, tó bá yẹ pé àwa bá wà fún yín wàhálà ni, àwọn kan nínú àwọn tó dúró ti òdodo jáde láti pé wọ́n fẹ́ lọ rí prevent wọn láti pé kí wọ́n ṣe kíní yẹn. Ní tá à ń sọ yìí ká mọ̀ wí, at the early stage ni wọ́n ti mọ̀ sọ pé kábíyèsí bọ́ sílùú, wọ́n wá dá wàhálà lẹ̀ láàrin àwọn mùsùlùmí. The first order he gave to the Muslims, within the Muslims, kìí ṣe pé bóyá láàrin mùsùlùmí sí Christian kan ni, no, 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 within the Muslims, within ourselves, àwọn tó kọ́kọ́ tako àṣẹ kábíyèsí nílùú Ògbómọ̀ṣọ́, àwọn mùsùlùmí náà ni, kìí ṣe lómi o. Up till this moment, kò tí ì sí ẹlẹ́sìn míì tó wá involve pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí tí ó ń pè tu, tí ó fi wá ibi tá pé tí wá tó rọ̀ pé tí wá fi wá kan Onípẹ̀tù. Ẹ máa wo the most funniest thing, the same Onípẹ̀tù yìí, not them say them say, palliative tí wọ́n fún wọn tí wọ́n ní ká lọ́ọ́ rí máa pín, there is an allegation wípé palliative yẹn, wọ́n pín palliative yẹn wrongly, to the extent wípé Òǹpẹ̀tù yìí ń threaten nígbà náà wípé òun ó pe Yunusa lẹ́jọ́, torí pé ibi tán ní kó gbé kinní yẹn lọ kọ́ ló gbé lọ. Ó lọ rèé ṣe ní bó ti ṣe wù ú fún àwọn followership rẹ̀, débi pé èyí tó jẹ́tọ̀ ti tàwọn gan nílùú ní side ọ̀dọ̀ ti tàwọn, ó jẹ́ mọ́lẹ̀. So for that he is going to court. Àwọn godfathers Yunusa, àwọn ni wọ́n mọ́mọ́ ṣe lọ rèé bá Onípẹ̀tù. Wọ́n kúnlẹ̀ ni, wọ́n dọ̀bálẹ̀ ni, wọ́n nàró ni, wọ́n sanwó ni, wọ́n sanwó ni, bíbáwo ni, wọ́n rà míì padà ni, wọ́n rà míì padà ni. Bí case yẹn ṣe die off ni ẹ̀ tí wọ́n franchise àwọn right àwọn tí wọ́n ní kan fún ní palliative táwọn kan jẹ mọ́lẹ̀. Àwọn kan ò tiẹ̀, wọn ò tiẹ̀ fáwọn yẹn lẹ́tọ̀ọ́ wọn pàápàá ni wọ́n mú ẹ̀tọ́ àwọn onítọ̀ wọn tó lọ rí pín mọ́ títí wọn. The same Onípẹ̀tù yìí was boiling hard nígbà tí wọ́n tún gbé omi wá. The same Onípẹ̀tù lọ sọ pé wájú òun báyìí lòun ó jókòó sí tí wọ́n ti mọ̀ pín na set up àwọn committee because he don't have trust in them again, including Yunusa. Why the sudden friendship tí wọ́n bẹ̀rẹ̀ láàrin ara wọn? Àwọn ọ̀rọ̀ tá à ní fẹ́ kọ́ mọ́ jáde torí pé à ń fẹ́ àlàáfíà láàrin ara wa nílùú. Kí ló dé tẹ́ ẹ̀ mọ́ tí ọ̀pá bọnú wò láti pé kó jáde? Tó bá jáde tán, tó yẹ pé wàláhì wàláhì sọ́nà bíi láìlẹ̀ sí láìláì, ọ̀pọ̀lọpọ̀ ní ilé ẹ̀mọ́ fọwọ́ bojú. Eléyìí kìí ṣe wọ́n ní tàbí ṣùgbọ́n. People has called me different type of names, but mo dúpẹ́ fọ́lọ́run ọba wípé Ọlọ́run tí pé kí bàbá mi ò kú tó ti wà nínú sàárè, kí àwọn kan tó lọ rí bá bàbá mi tán lọ rí wádìí pé wọ́n fẹ́ mọ̀ sọmọ ọkọ ni mí àbọ̀mọ àlè ni mí, ṣé kinní kan ní, ṣé kinní ni. At that time I was not informed. Àwọn tó lọ wọ́n gbẹ̀yìn mi lọ ni. Mo wà níbi tí mo gbé ti jókòó nínú ilé mi lẹ́kọ̀ọ́. Anímọ̀ṣẹ́ àwọn Ọlọ́run ọba kò ní bá mi bá nǹkan kan rẹ jẹ́. Ọ̀tún nínú ọ̀tún nínú orí Ọlọ́run ọba tó bàbá mi ṣe fún anímọ̀ṣẹ́ àwọn. He was the person recording my dad. Bó ṣe ń record ẹ̀ bẹ́ẹ̀ ló ń send ẹ̀ sí mi. Bó ṣe ń record ẹ̀ bẹ́ẹ̀ ni. So we are catching fun, èmi pẹ̀lú àwọn family mi ní Èkó, à ń catch fun. Ẹ tún rìn dé bí. Aside from pé wọ́n ti lọ sínú family house, tá ti gbé fídíò lọ, tá ti lọ rí bribe àwọn kan pé kán máa disown mi, kán máa ṣe kínní, wọ́n ti ṣe ewì jáde tá fi disown mi, wọ́n ti lọ sínú rédíò, wọ́n ti bà mí jẹ́. So wọ́n tún gbẹ̀yìn mi lọ lórí bá bàbá tó bí mi. Bàbá ó sì fi kán pé méjì láti fi sọ fún wọn pé n tó ń ṣe orí òdo lọ́wọ́ o. Àwọn ló sì fi jọ torí pé àwọn òkè ńlá ìkìkan mọ́ ẹrẹ́ ọmọ làkejì jẹ. I thank God. Mo rí ní ìrí wípé ojú.
Tí àwọn fi wò ó àbí ojú tí wọ́n fi lọ, àníyàn tí wọ́n fi lọ, wàláhì tàláhì, it was defeated, torí pé lẹ́yìn ìgbà tí mo wo sákù àwọn tí mo rí nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú nísìn, tí mo wá wo sákù àwọn tán lọ rí bá bàbá mi lẹ́yìn mi, mo wá padà wá rí pé with a motive behind it. But to God be the glory. Nǹkan fẹ́ gbọ́ àbí tán fẹ́ rí, wọ́n gbọ́, wọ́n sì rí. Àtijọ́ tí mo ti ń jáde lórí YouTube, mo ti ń sọ ọ̀rọ̀, àwọn friends mi tẹ̀mí pẹ̀lú wọn tá a jọ ṣeré, tá a jọ dàgbà, I was so happy that one of them was able to call me sometimes ago, tá a jọ wà ní Naraguta Grammar School. He was still saying a lot of things he knows about me. Ah, arákùnrin yìí ò tí kú pẹ̀lú wa rẹ̀ yìí, ìwà ọkọ̀ ọmọ jìjàngbara yìí láti ìgbà tá a ti wà ní kékeré, you are still doing it up till now. Alhamdulillahi. Àwọn nǹkan tí mo ń sọ pẹ̀lú bí tí mo ti ń bọ̀ tí mo fi débi tí mo dé yìí, mi ò tí ì kọjá àyè mi, mi ò tí ì rẹ́ni kankan tó ti jáde tó ti sọ pé irọ́ ni mo pa. Kànràn bẹ́ẹ̀, àwọn tó bá fẹ́ sọ èébú ni wọ́n bù. The video tó ti wà ńlẹ̀ ní ìsìn ti fẹ́ tó nǹkan bí 200 and something. A ò tí ì rẹ́ni kankan tó ti jáde tó ti lè rebuke wípé ọ̀rọ̀ tọkùnrin yìí ń sọ irọ́ ni, àfi èébú. Àwọn nǹkan tí mo ń sọ lórí Yunusa ò tí ì jáde kẹ́ sọ pé irọ́ ni, àfi èébú. Ẹ̀yin èèyàn, àwa dúró de òfin ni, torí somebody like me, I still repeat it. Nígbà tí màá fi dá platform kalẹ̀, tí màá fi dá Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum platform, tí màá fi dá kalẹ̀, phone numbers mẹ́rin ló wà lọ́dọ̀ ìjọba ní ìsìn: méjì ti tèmi, ọ̀kan tìyàwó mi, ọ̀kan tóbìnrin tí ń bá mi ṣiṣẹ́, tó jẹ́ maid ilé inú mi tí ń tọ́jú inú gbálẹ̀ ilé, faṣọ wa ní lọ́sọ wa ní. Phone number rẹ̀, gbogbo àwọn ìgbà tí mo fi sọ fóònù nù, mo padà lo fóònù wọn láti ṣe. It is documented, ń bẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, even including the case tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí pẹ̀lú wọn. The phone number is being called out sí mo mọ number yìí, sí mo mọ number yìí, sí mo mọ number yìí, that anything that is happening in that platform, I will be held responsible. Ọjọ́ tí mo fẹ́ dá kínní sílẹ̀, asáré yìí pé kó má di ran tó ti gbogbo ayé ọmọ. Nígbà táwọn lẹ́tà bẹ̀rẹ̀ sí máa jáde, ẹnìkan advice mi pé kí n mú nọ́mbà mi wá kan fi sórí platform Ògbómọ̀ṣọ́ Muslim Community. Wọ́n fi sí i. My first contribution doesn't go down well with them in the platform. Wọ́n já mi kúrò, wọ́n delete tí mo ṣe, wọ́n dẹ̀ já mi kúrò. Nígbà tí mo dé Èkó, with pains lọ́kàn mi, torí reason tí platform fi wáyé ni pé voice note ni mo máa ṣe every morning, lóru mọ́júmọ́ ni màá máa ṣe voice note lórí tí ń lọ ni, tí ń ṣe ni, tí ń ṣe ni. So màá wá máa send the voice note ẹ fáwọn èèyàn lọ́kọ̀ọ̀kan, méjì méjì, mẹ́ta mẹ́rin. Mú ojoojúmọ́ ni mo máa wá wọn followership tó máa gbé kí n rẹ́ni tí màá tún fún kálíbà àmọ́ tí ń lọ l'Ógbómọ̀ṣọ́, kọ́mọ́ dá wàhálà lẹ̀. Ẹni tó máa ti ní fóònù ẹ, ẹlòmíì ó pè mí, ó pè à mo ti send ẹ̀ sí lágbàá, àbá mi mú nọ́mbà rẹ̀ torí kọ́mọ́ bá ṣe wàhálà, màá máa send ẹ̀ sí. So n tí mo ṣe lórí platform wọn yẹn, gbà wọn gbá mi yọ báyìí, ó kàn mú idea wá fún mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wọnú iléèwẹ̀, mo ṣàlù àlá nínú iléèwẹ̀, mo jáde sí inú yàrá because it's inbuilt. Mo jáde sínú yàrá báyìí kí n kírun Maghrib. Wàláhì tàláhì, mo bá ronú kan ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, omi bọ́ lójú mi. I now decided immediately láti ṣí platform kalẹ̀. I gave it different type of names, but I'm very careful about it. Nínú àwọn orúkọ tí mo fún náà ní Justice Forum. Mo wá rí pé Justice Forum, President wa Tinubu, àwọn group wa ni wọ́n ní l'Ékòó tó fi jọ ń campaign lábẹ́nú. Wọ́n ní Justice Forum, wọ́n ní Mandate, wọ́n sì tún ní Àtàyèṣe, bẹ́ẹ̀ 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 lọ, because I'm within the cycle. Ọjọ́ iwájú kọ́mọ lọ jẹ́ problem fún mi, ẹ má jẹ́ kí n lo Justice Forum. Ògbómọ̀ṣọ́ Vanguard. Mo lọ sínú Google, àwọn eléwò ló ń jẹ́ Ògbómọ̀ṣọ́ Vanguard. Mo rí pé àwọn kan ti form Ògbómọ̀ṣọ́ Vanguard nígbà náà, but wọn ẹ̀ mú fi gbogbo ara exist. Tẹ́lẹ̀ ìbádé tó bá tún strong, wọ́n lè padà jáde kan sọ pé àwọn làwọn ń jẹ́ Ògbómọ̀ṣọ́ Vanguard, kan mọ́ sọ pé àwọn fẹ́ hijack ẹ̀. I decided to call it Ògbómọ̀ṣọ́ Justice Forum. Ògbómọ̀ṣọ́ Justice Forum, tí mo bá ní mo lọ sí ní Ògbómọ̀ṣọ́ Justice Forum, everybody will be inclusive. The Christians, And oníṣẹ̀ṣe. Ọ̀rọ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ Islam ni. Christian lè má dá sí lọ́nà tí ó gbà tẹ́ wa lọ́rùn, oníṣẹ̀ṣe lè má dá sí lọ́nà tí ó gbà tẹ́ wa lọ́rùn. So why not change this name? Mo wá decide láti sọ ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. December 12, 2021, nírọ̀lẹ́ lálẹ́ ni mo bá form Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. It now gave me a room láti pé àwọn tí mo mọ send the voice, yes, èmi padà ní kankan àjọ jókòó dájọ́. No, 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 it's me, it's me. That's the truth of the matter. Èmi ni, belongs to me. The platform belongs to me. Yes. Àwọn tí mò ń send the voice note kálẹ̀ káàkiri fún, because it is an agitation, ní agitated group ní agitation ló wà fún, ó wà fún agitation ni. Tó bá délẹ̀ tán pé a fẹ́ build kìíní, a fẹ́ build kìíní, a fẹ́ build kìíní, what we are agitating for must have been successful if anything will come behind it. Anybody that join the bandwagon of agitation, ẹni tí ò bá mọ̀ kò mọ̀, it is never a political group, it is never a sectional group, but ó wà fún nǹkan tí à ń jà fún yìí pé n tá à ń fẹ́ ni pé kí òdodo yìí kó fẹsẹ̀ múlẹ̀. So now it went. Àwọn èèyàn mú kó wọn jọ, ẹ gbọ́, lágbájá bá wa send ẹ̀sìn ẹni tí ẹ bá wá rí wípé ẹ bá need. I decided to make everybody admin. Anybody tá a bá ti add lónìí, máa mú ní admin. Add anybody you want to add. Keep adding because we want the information to go viral. A bẹ̀rẹ̀ sí máa add débi pé a ti meet up over nǹkan tí WhatsApp tó lè accommodate. I still have the letter sent to me, the message they sent to me, mo screenshot ẹ̀, ó sì ń bẹ lọ́dọ̀ mi with my name gbagada gbagada, with this phone number that you have done this, I done. Wọ́n ti dé limit. You can't go beyond that limit unless if you are going to open another group. It's the text message is still with me. So it makes it goes on. That is why nígbà tí àwọn ọlọ́pàá fi gbé mi, mo sọ pé anything that happens there, you will be responsible. Yes, I took it, I take it upon myself. I believe and I trust my people the way we are going. Mi ò yà kó lórí, mi ò kó lórí track ibi tí mo ń lọ. Mo ń sọ fún yín ni pé bí Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum ti wà ńlẹ̀ nìyẹn, tí ò fi kan ru ó ń petu, kò kan onípetu, torí àwọn ẹlòmíì tó jẹ́ mùsùlùmí nínú wa, tó jẹ́ pé àwọn olóyè ìlú ni wọ́n ń bẹ nínú group yìí. Ibi tí mo ń lọ gangan nìyẹn. Àwọn tó jẹ́ mùsùlùmí àti àwọn olóyè ààfin kan ń bẹ tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n, wọ́n wà pẹ̀lú wa nínú group yìí. Àwọn alágbára ìlú tí wọ́n bá láwọn ọ̀tẹ̀ ṣe tiwa mọ́ ní ìsìn, as of that time, wọ́n wà nínú group yìí. I can screenshot it and show it to everybody in the whole world to see. Yunusa fúnra ara rẹ̀ àtàbúrò rẹ̀ jẹ́jẹ́ àti boys wọ́n ń lò tán fi ń pé wọ́n fi ń dààmú wa nínú ìlú, they are in this group. Ìpè fún àlàáfíà ìlú, that's what it takes. A bẹ̀rẹ̀ sí rí pé eléyìí ń rẹ́wà jẹ ni, eléyìí ń bú wa ni, eléyìí ń ṣe kínní ni, eléyìí ń díjà alẹ́ ni, a ò lè fẹ́ jà, ò ṣe kínní, ẹyọ eléyìí, ẹyọ eléyìí, ẹyọ eléyìí, ẹyọ eléyìí, láfikún 400 and something. Láti 900 àtúndínkù, àtúnkù 600, láti 600 àtúndínkù. Time tó fi gbé mi, ayọ̀ àwọn tá a fẹ́ yọ ẹni wọ́n nígbà àwọn gbé anímọ̀ṣọ́ àwọn ayọ̀ àwọn tá a fẹ́ yọ, nígbà tó gbé mi, ayọ̀ àwọn tá a fẹ́ yọ, àti bẹ́ẹ̀ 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 lọ. Because we are seeking for, ní tí mo sọ fún gbogbo ayé kí wọ́n mọ̀ ni pé we are seeking for peace. Kì í ṣe pé a kó èrò jọ torí pé a fẹ́ fi dá wàhálà alẹ̀ nílùú. The group is not meant for wípé kó dá wàhálà alẹ̀ nílùú. So that is why we are not going for more. We are going for those who are responsible láti pé ká lè bá fi push ọ̀rọ̀ luwa mi tó gbìdá. Àwọn closest friends mi tẹ́mi pẹ̀lú wọn jọ wà lẹ́tà jọ wà lẹ́kọ̀ọ́, kò sí kankan tí mo add into the group tí mo mọ̀ pé they are not from Ògbómọ̀ṣọ́. Kò sí kankan tí mo add sí torí ọ̀rọ̀ ìlú wa ni, a ò fẹ́ kó tàn káàkiri. Nínú àwọn voice note tó ti kọ́ mọ́ ṣe ń gbà náà, mo ti mọ sọ fún ẹgbẹ́, ẹ dákun, ọ̀rọ̀ yìí àárín wa ni, ọ̀rọ̀ yìí àárín wa ni, ẹ má jẹ́ ká yọ bá wa gbọ́.
Kó tó di pé ó wá tàn káàkiri. Bó ti ṣe rí nìyẹn kó tó kó tàn káàkiri. Òǹpẹ̀tù is one of those táwọn gbá wọn voice notes wá nígbà náà, tí wọ́n máa gbé kíní yẹn lọ rí bá wọn, táwọn náà láwọn èèyàn tí wọ́n máa gbé fún wọn pé bàbá yẹn tó gbọ́n tí wọ́n tún wí o, bàbá yẹn tó gbọ́n tí wọ́n wí o. Àwọn gan náà ń gbọ́ nígbọ́ wípé wọ́n ń rí àwọn shortcomings tó wá látara Yunusa àti àwọn behaviours tó ṣẹlẹ̀. But n tí ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, tẹ́ kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, díẹ̀ ni mo fẹ́ sọ fún wa lórí rẹ̀ tí ẹ ò mọ̀. Òun ni wípé, ah, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, kọ́lọ́run wo láàánú rẹ̀, kó gbé ìwà burúkú ọkàn, ìwà ìdá tó bá wà lọ́kàn ara wa, kọ́lọ́run ọba kó gbé kúrò. Inú ni bí ni tó bá wà lára wa, Ọlọ́run ọba ò má jẹ́ kó dé bá rọmọ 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 rọmọdọ́mọ wa. Inú ni bí ni àti àìgbà fún tó wà nínú ìran àwọn Òǹpẹ̀tù ló tún jẹ jáde, because they are against the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. The same thing pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Igbọ́n. This is traditional issue, a ò bá wọn dá sí i. Onípẹ̀tù tó ní problem pẹ̀lú kábíyèsí, he knows how to go about with it. Any insult tó máa ń wí káàkiri, I know it's not bold enough láti jáde pé tó ń fẹ́ sọ ní against kábíyèsí ni. No, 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 mi tó bá ti fẹ́ fault yẹ, but asásán pé láti pé kó lè bá fulfill orò ilé wọn wípé àwọn ò bá kábíyèsí ṣe. And ẹni tí ó bá dẹ̀ mọ̀ túmọ̀ kákan sọ díẹ̀ fúnra wa, ìran wọn, ogun ló lé wọn wọ̀lú. Ìran Òǹpẹ̀tù, ogun ló lé wọn wá sÓgbómọ̀ṣọ́. Òǹsàpá àti Oníjẹ̀rù àti ààfin, ọmọ bàbá kan náà ni wọ́n, Bàrìbá ni wọ́n. Nígbà tí ogun tó lé àwọn Òǹpẹ̀tù wọ̀lú, Ṣọ̀ún wá mú àwọn Onípẹ̀tù, wọn ò tí ì mọ̀ pera wọn bẹ́ẹ̀ ńgbà náà o. Wọ́n wá attach wọn pé mọ́ àwọn Òǹjẹ̀rù, ẹ lọ rí máa gbé ọ̀dọ̀ wọn kí ogun kó fi rọlẹ̀, kẹ́ fi padà síbi tẹ́ ti wá. Bọ́ bá sì rọ̀ yín lọ́rùn láti pé kẹ́ máa gbé, kò tí ì sí nǹkan tó ti burú jù níbi pé wọ́n fún wọn láyè kan máa gbé. Ńlọbí táwọn náà tán fi sọ pé àyè gba àwọn, tán sì bẹ̀rẹ̀ sí máa fẹ́ máa gba ilẹ̀ àwọn onílẹ̀ nìyẹn, tán ti fẹ́ máa sọ́ di titi wọn. Inú ìjàyún ni wọ́n wà títí tí wọ́n fi lọ sí court, táwọn ń sapá tán fi gba gbogbo ilẹ̀ wọn padà. Òǹpẹ̀tù, ẹ bi léèrè pé ṣé ó ní 1 acre of land, 1 acre tí ń ṣe six plots tí ń ṣèjọba lé lórí? Ẹ dákun, ẹ jẹ́ ká béèrè o. I might be ignorant of the whole thing, torí pé kìí ṣe pé lẹ̀ bàbá wọn kọ́ ni. Ogun wípé àwọn náà gbọ́dọ̀ nílẹ̀, àwọn náà gbọ́dọ̀ gbalẹ̀, wọ́n fẹ́ máa gbalẹ̀, káwọn náà fẹ́ máa jagun abẹ́lé nínú ìlú. Tí Ṣọ̀ún ó gbà fún wọn wípé ẹ ò lè dé kẹ́ ẹ pẹ́ gbógun ti àwọn ọmọ bàbá ti tèmi, nígbà tó yẹ pé mi náà ni mo mú yín lọ wípé kí wọ́n fún yín láàyè kẹ́ gbà wọ́n lálejò. So in tó jẹ́ kó ní pé tí wọ́n máa sọ báyìí ni pé ó wà lára rẹ̀, irú tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Ayílára ń bẹ lára títí ẹ̀. That is it. Irú nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé Ayílára ó wà lára rẹ̀. Àwọn tí wọ́n gbà lálejò, tán bá gbà wọ́n lálejò tó wọ́n wá gbalé mú nílé lọ́wọ́. In I won't go more than that, torí it's a history tó pé tá a bá dig nínú rẹ̀, wàláì, mo fi Ọlọ́run bá búra fún yín pé ẹni tí ojú bá máa ń gbà á tì yóò fọwọ́ bojú lórí ọ̀rọ̀ yìí, but we don't want to go far about that. Wọ́n mú example Aláwìyé wa. Mo dúpẹ́ fún pé ọmọ inú ilé Ayílára kan ti jáde, the spokesman wọn ilé Ayílára, and I pray one of these days he will still come back on air. Wọ́n tún lè clear àárín yẹn fún yín, gbogbo ayé, kí ayé ọgbọ́.
Ṣé tí Aláwìyé sọ́jọ́ ti tọ̀rọ̀ Yunusa? Aláwìyé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Local government Ògbómọ̀ṣọ́ ò tí divide ńgbà náà. Àwọn tó divide ò tí divide local government, àwà lódìdí. Wọ́n fa Aláwìyé jẹ. He is being honoured by Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ẹni tó nílẹ̀ ló fún nílẹ̀, ló fún láyè pé kọ́ lọ́ọ́ rí ṣe. Báwo láàrin yẹn ti ṣe jẹ́? Báwo ló ṣe jọra wọn pẹ̀lú Yunusa tó pọ̀ wá láti Abẹ́òkúta? Afẹ́kẹ́ clear rẹ̀. Báwo ni gbogbo àwọn tó sì jẹ́ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ pátápátá ló nípa tí àwọn bàbá wọn àbáwọn aṣíwájú wọn tán ti kó nínú ìlú? Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣírò kẹ́ ẹ bá mi fi ojú àna Yunusa kẹ́ fi hàn. Before I go, Jímọ̀ lè ní kọ́ by now, ó yẹ kó jẹ́ pé ìwọ̀nba tọ́lọ́run bá fún wa lágbára láti fi ká mọ̀ sọ, ká mọ̀ sọ àbámọ̀ wí, but mo fẹ́ clear kíní kan. Ṣé ọmọ Ògbómọ̀ṣọ́ ni Yunusa? Láàrí bàbá rẹ̀, láàrá nìkankan nínú àwọn ìran bàbá rẹ̀ kó jáde. Ok, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyá tó bí. Wọ́n ní ọmọ inú ilé Arówórẹ̀kí ni. Àwọn ilé Arówórẹ̀kí dí sín dí sín bí bá ti ṣe ń sọ̀rọ̀ yìí, kò tí ì sẹ́nìkan tó tí ì jáde pé nítòótọ́ ìyá Yunusa ọmọ inú ilé Arówórẹ̀kí ni ọmọ wa ní o, kódà ibẹ̀ ló lọ́kọ sí o, ibẹ̀ ló bímọ sí o, ẹ dákun, ẹ má bínú orí o, Ọlọ́run gbọ́mọ rẹ̀ galẹ̀ fẹ́ mọ bínú rẹ̀. Nídìílé Arówórẹ̀kí, àwọn tí ì rí èèyàn kan tó tí ì jáde dí sín. Gbogbo àgbáyé bá wa bí wọ́n léèrè inú ìran ìyá ẹ̀ tá a bá tí ì rí nínú ìran bàbá ẹ̀, nínú ìran ìyá ẹ̀ tán tó jẹ́ pé ìlú tán tó wà nílùú Ògbómọ̀ṣọ́ ni, a ò ṣe gbúrò ẹnìkan kó sọ pé òun mọ̀ ìyá rẹ̀ nínú ilé yẹn. Ìyẹn báyẹn. Inú ilé Ajílógbá, bàbá tí wọ́n sin sílẹ̀ nínú ilé Ajílógbá, orúkọ bàbá yẹn jẹ́ Tọ́líàt. Ọlọ́run kò ṣe ọmọ fún bàbá yẹn. Ẹ padà sínú ilé yẹn kẹ́ lọ rèé béèrè. Àǹtí bàbá yẹn ń bẹ láyé, ó wà nínú compound yẹn. Ẹ bi wọ́n léèrè nínú ilé Ajílógbá, bàbá tán sin sílẹ̀ ní jẹ́ Tọ́líàt. Ọlọ́run ò sì ṣe ọmọ fún un. Ibo ló wá fẹ́ attach ara rẹ̀ mọ́ nínú ilé nǹkan tá a bá ṣe pé ilé Ajílógbá? Ilé Ajílógbá ó yàtọ̀ sí pé ilé Ayílára. Pẹ̀lú ìtàkìtàn tẹ̀ ń bá kálẹ̀ káàkiri, this guy doesn't belong here. If not for anything, àní ìbí rẹ̀ ti wọ́, kò lè já síwájú. Ìbí rẹ̀ ó ti wọ́, kò lè já síwájú. Tá bá ní ká fà á bí Sayyidina Ali ṣe máa ṣe láti ṣèwádìí orí òdodo tí nǹkan bá ṣẹlẹ̀, tá a bá tó bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tọ́ títí tí ká wá lọ rí wọnú ilé Ajílógbá, ká wá lọ rí wọnú Arówórẹ̀kí, ká wá wo bó ni wọ́n ṣe tán àwọn tá a lọ̀rẹ́ ìyá ẹ̀, àwọn tá a lọ̀rẹ́ bàbá wọn nílùú, àwọn tá a ní tí ò nídìí pé ká lọ sọ́nà jíjìn. Bí Bàdágìrì náà la bá fẹ́ lọ, ká lọ sí Bàdágìrì, ká lọ rí ṣèwádìí ní Bàdágìrì. Bí ìlú yìí ti ń jẹ́ Abẹ́òkúta la bá fẹ́ lọ, ká lọ sí Abẹ́òkúta lọ́dọ̀ bàbá Ẹ̀gbá tí wọ́n mọ̀ dáadáa. Bá kò bá sì tún yé wa, ká lọ rí bá Honorable Diméjì Bankole. Tí mi ń béèrè ni pé, why are these people so stick on making Yunusa to remain an imam and by force, by fire lórí ìlú? Nítorí pé nǹkan tán torí rẹ̀ gbé mi fún wa jẹ́ pé it is right nìyẹn, a jẹ́ pé wọ́n lo ìlú wa nìyẹn. Tí wọ́n bá lo ìlú wa, rò pé kíní ọ̀yẹ́ kọ́ fà tó báyìí. Ó wá lè ṣeé ṣe, because things like this are things of cults. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé àwọn tẹ́lẹ̀ tó ń support wọn yẹn, including the latest loyalist tó jáde yìí, wọ́n lè jọ wà níbì kan náà, kájọ wà ní the same group of friends tánjọ ń wá ìṣubú fún ìlú Ògbómọ̀ṣọ́. Ìyẹn ò ṣe ní wá ṣubú fún ìlú Ògbómọ̀ṣọ́, because nínú ìran wọn, wọ́n ti wá ìṣubú fún ààfin dípà ṣe ń sọ̀rọ̀ yìí ni. So if anything we have to attach to ààfin, bó ni mo sì ní wá ṣubú ààfin náà, nígbà tó yẹ pé ọkàn wọn, wọ́n nọ́ọ̀sì kìíní yẹn ní ojoojúmọ́ náà ń fomi rèé, ló ń fomi rèé, ló ń ga. Àwọn òsì bá wọn dá sí. Ẹ má mú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má fi mú Ti àṣà, ẹ mọ́ sì mú ti tàṣà, ẹ mọ́ kíbọ oyè ìlú. Ọ̀rọ̀ yóò kàn, doesn't concern anything, kò concern anybody nínú yín, kò concern yín pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe ń ṣe. Ẹ̀yin bàbá wa Rabitatul Aima, à ń bẹ̀yìn lórúkọ Ọlọ́run Ọba àtàníbí wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ọ̀nà, gbogbo ààyè tí Ọlọ́run bá fún yín lágbára láti gbé ìgbìmọ̀ dìde ní kíákíá, láti gbé ìgbìmọ̀ dìde ní kíákíá, gbogbo tó bá yẹ kẹ́ tọwọ́ bọ̀ nínú ìwádìí láàrin pẹ̀lú Ọlọ́run Ọba, ẹ bá tọwọ́ bọ̀. Ẹ̀yin la nígbàgbọ́ lé lórí, ẹ ó ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba, torí gbogbo àwọn committee tẹ́rí tí wọ́n ti ń ṣe é bọ̀ yìí, àwọn committee táwọn fọwọ́ ara wọn tán fi ń dálẹ̀ ní, tí wọ́n ń fáwọn eléyìí lówó lábẹ́nú, táwọn eléyìí wọn wà á jáde wípé àwọn jáde. Ó dáná tí kì í bá ṣe bẹ́ẹ̀, dákọ̀ jẹ́ kábìrì alẹ́. Committee mélòó ló ti jáde láti Ìbàdàn ní ìsìn tó fẹ́ nígbà tí pé foundation rẹ̀ tó ti wọ́, tí pé kèsì torí Ọlọ́run wọn fi ṣe èyí tán sọ pé ká máa bọ̀ wá ní Ìlọrin kọ́ sọ. Oṣù kan ò tí ì kọjá báyìí. Ṣé oṣù kan ò tí ì kọjá? I told you people, gbogbo ẹni tó bá lóun bá attach ara rẹ̀ báyìí, kékeré ni ló bá fi attach ara rẹ̀ mọ́ Yunusa, yóò padà kàbùkù bọ̀ ni o, yóò tẹ́ bọ̀ ni o, torí bọ̀bọ́ yẹn ò ṣetán láti jẹ́wọ́ fún yín. Òun gan fúnra rẹ̀ ti mọ tí ń jòdòdó rẹ̀, ó sì ti takú sórí òdodo rẹ̀ kó ti mọ̀ ọ́n. Àwọn tí ń bá ṣiṣẹ́ ni wọ́n ń sáré pé kójú ọmọ tí àwọn, kójú ọmọ tí àwọn, kójú ọmọ tí owó, which is very very wrong. Lópin ìgbà tí Ọlọ́run ò bá tí ì ṣetán láti daṣọ àṣírí bo irọ́, eré wo ni ẹ̀dá fẹ́ dá sá láti pé kó fọwọ́ bo àbòsí? Kò lè ṣeé ṣe. Ẹ̀yin bàbá wa, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Bàbá wa Onípẹ̀tù, I beg of you, ìwọ̀n bá tẹ́ sọ kó mọ́, torí going beyond that, ẹ fẹ́ dá wàhálà lẹ̀ ni. A ti rí lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa tó yẹ pé wọ́n fi ń jáde, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹlòmíì kan tó lè jáde, tán lè hit anybody anyhow, tó ń gbé èbú, tó ń ṣe kíní, tó ń ṣe nǹkan kan anyhow, tó lè gbé èbú, tó lè ṣe nǹkan tó yẹ pé ni wọ́n gbọ́rọ̀ ni wọ́n rí lẹ́yìn nísìnyí, wọn ò lè sọ torí pé ó ti fi sọ́dọ̀ wọn, ó ti fi sọ́dọ̀ wọn. Àwọn sì ń wo pé káwọn ọmọ ṣe nǹkan tí ó dọ̀tí yín, ẹ̀yin náà wá gbìyànjú kẹ́ mọ́ dọ̀tí wọn. Èmi ò pé kẹ́ retract ẹ o. Tẹ́ bá retract ẹ, kò make sense, torí gbogbo ala ti mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń retract ẹ pé a ti wà pẹ̀lú kábíyèsí o, ibi tá a ti tọ́rọ̀ ti lọ yà tó ti padà wá sẹ́yìn o. Ẹ àti ẹ̀ mọ̀ pé bọ́rọ̀ ti ṣe irọ́ lẹ́pa, ẹ ti mọ̀ bọ́rọ̀ ti ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ọpọlọ yín ni ọmọ ní odò mọ́ lọ́rọ̀ yín, ó dá sí arúgbó bó ṣe rí nìyẹn. Èmi ń rọ̀ wá ní gbogbo ẹni tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, kó gbìyànjú kó tẹ̀lé irú ọ̀rọ̀ tí bàbá wa Ìbà Agúngúndé tí wọ́n sọ jáde. We've come a very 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 long way. Gbogbo nǹkan tá a fi lè ṣe, tá a fi lè kọ́ tíǹkì ní lábẹ́nú, nísàlẹ̀, nílẹ̀ẹ́lẹ̀ ìlà ti ṣe. Irú rẹ̀ ló jẹ́ kí n sọ díẹ̀ tí mo sọ fún wa lórí ọ̀rọ̀ WhatsApp group nǹkan kan. A tún bọ́ sórí Facebook pàpà, a tún ní Facebook group. Extracts from my page láti ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum page Facebook tó wà lórí ibẹ̀. Ẹ lọ síbẹ̀, ẹ lọ sọ tẹ́ bá rí, ẹ mú àwọn evidences tẹ́ bá ní jáde. Instead, wọ́n sponsor àwọn èèyàn síbẹ̀ ní pé kí wọ́n gbé bukálẹ̀ káàkiri láti pé káwọn èèyàn kan má bàa rójútu nǹkan tó wà nílẹ̀. Èmi ń rọ̀ wá ní gbogbo tá a bá fẹ́ ṣe, ká rántí wípé Ọlọ́run bá tó dá wa kó sùn, ó sì rí ẹnì kọ̀ọ̀kan wa. Ká fi ìpáyà àti ìbẹ̀rù Ọlọ́run bá ìní ká jẹ́ kó máa jókòó sínú gbáyà wa. Kí ló dé tá a fi ní gbìyànjú ká ṣiṣẹ́ bí ìgbà tó ẹ pọ̀ là ò ní mọ́ bá wa? Ibi tá a bá ládọ̀lá, tá a bá dọ̀là ńkọ́? Tí à ń bá ń sọ lọ́kàn ara pé ah, tó bá di lọ́la máa ṣe nǹkan báyìí, tó bá di lọ́la, tí Ọlọ́run bá wá jẹ́ kójú wa kó wá rí ọ̀la òun kọ́. Ìdí nìyí tí mo fi ń rọ̀ wá. Ẹ dákun, ẹ̀yin bàbá wa, ẹ bá wa gbìyànjú kẹ́ ẹ sì gbéṣẹ́. Àwọn ìdílé tẹ́lẹ̀ tí mo tún dákọ̀ yìí, ẹ pé ẹ lè pè wọ́n lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́ pè ya lọ́tọ̀, kẹ́ pè gbogbo wọn lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́ mọ bí wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Ibi tán bá fẹ́ ká wádìí àwọn sí, Òun nìkan sọ fún ibi tí wọ́n bá fẹ́ kán wádìí àwọn sí gan-an ní kẹ́ lọ́ọ́ rí ṣe àwọn ìbéèrè. Yóò ṣòro kí òun tó lè sọ kó tó sọ irọ́ dòótọ́. Ibẹ̀ lẹ́ẹ̀gbẹ́ ti mọ̀ pé ariwo tá à ń pa pé nǹkan kan ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ lo Ògbómọ̀ṣọ́ fún nǹkan kan, wọ́n sì lo àwọn ará Ògbómọ̀ṣọ́ fún nǹkan kan against ara wa. Ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ pé kì í ṣe pa àfisọ, kì í ṣe propaganda. Gbogbo àwọn ìjọba máa bèbú kọ́ máa bèbú. The only thing is that we remain focused lórí nǹkan tí à ń sọ àbí tá à ń ṣe. Kọ́lọ́run Ọba kó jẹ́ ká ṣe jímọ̀ tó pọ̀ láyé. Ọlọ́run Ọba yóò kún wa, Ọlọ́run Ọba kò ní dá wa láàmú. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.